Gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ olóṣèlú ní èèyàn Comrade Ọmọyẹlé Sowore, ọmọ bíbí ìpínlẹ̀ Ondo, ó mà ti tú àṣírí èyí tí ó fa ariwo ńlá lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé ọ̀pọ̀ ọmọ Yorùbá ni wọ́n ń fa ọ̀rọ̀ náà di àsìkò yìí. Kódà èyí tó pọ̀jù nínú ọmọ Yorùbá ni wọ́n ń sọ òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí Sowore lórí àṣírí tó ṣẹ̀ṣẹ̀ tú nípa àròlé Oòduà, ìyún Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, tí ó ṣẹlẹ̀ láàrin òun àti Sowore láàfin Ọọ̀ni èyí tó wà ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí Sowore tó ṣe tó lu síta nínú ọ̀sẹ̀ tá a wà yìí pẹ̀lú ẹ̀rọ orí tẹlifíṣàn orí ẹ̀rọ ayélujára ti iléeṣẹ́ Sahara Reporters Television, ẹni ọ̀rọ̀ yìí ló máa ti lu síta, tó sì jẹ́ pé látìgbà náà ẹni àwọn èèyàn ni wọ́n ti ń sọ òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí Sowore wípé ìgbésẹ̀ tó gbé náà, ìwà tó wù ọ̀hún kò fi hàn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá tòótọ́. Ǹjẹ́ kí ni Sowore sọ tó di ariwo? Ẹni bó máa ṣe sọ̀rọ̀ lórí tójú ẹ̀ ti rí láwọ̀ àwọn olóṣèlú, àwọn alágbára Nàìjíríà àti àwọn ọba Nàìjíríà látìgbà tó ti darapọ̀ mọ́ òṣèlú tó sì tún ti ń ṣe ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Ọmọyẹlé Sowore jẹ́ kó di mọ̀ pé nínú ìrìn àjò òun látìgbà tóun ti ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn Nàìjíríà tóun tún wọ inú òṣèlú, ó láìmọye nǹkan ìní ojú òun ti rí lọ́wọ́ àwọn olóṣèlú, àwọn alágbára Nàìjíríà àti àwọn ọba àlàyé. Níbẹ̀ ló ti wá mú ìtàn tó ṣẹlẹ̀ sí wá ní ààfin Ọ̀ọ̀ni lásìkò tí ó lóun ṣàbẹ̀wò sí kábíyèsí láàfin ẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọmọyẹlé Sowore jẹ́ kó di mọ̀ pé lọ́jọ́ tóun ṣàbẹ̀wò sí ààfin Ọ̀ọ̀ni, olódìdí bíi wákàtí 3 ni lòun fi jókòó tí kábíyèsí tí ò jáde sí òun. Bẹ́ẹ̀ ni ló ní ọ̀rọ̀ ọ̀hún ó ń ká òun lára nítorí pé àwọn náà ló fún òun ní àsìkò tó yẹ kóun wá, ṣùgbọ́n tó ní odidi wákàtí 3 ẹni kábíyèsí ni ló fi ṣòfò nínú àsìkò òun. Bẹ́ẹ̀ ló lóun ní oríṣiríṣi nǹkan tóun fẹ́ ṣe, ṣùgbọ́n tóun ṣáà wà lórí ìjókòó tóun retí àròlé Oòduà. Ọmọyẹlé Sowore wá sọ̀rọ̀ tó dá ariwo ńlá sílẹ̀. Ó ní kò pẹ́ bí kábíyèsí ṣe jáde, ó ní àwọn òṣìṣẹ́ àti amúgbálẹ́gbẹ̀ẹ́ ni wọ́n bá wọn pé kóun wá lọ dọ̀bálẹ̀ kí orí adé, ṣùgbọ́n tí Sowore lòun yarí pé kí lòun fẹ́ dọ̀bálẹ̀ fún kábíyèsí sí, ó ní ẹni tó dóun jókòó òun yóò tún wá lọ síwájú ẹ̀ lọ́ máa dọ̀bálẹ̀. Ó ní láyé òun ò lè ṣerú ẹ̀ tóun o, tí ó sì jẹ́ pé Sowore ní báyìí lòun yarí tóun ò dọ̀bálẹ̀ fún Ọọ̀ni lọ́jọ́ náà. Ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore sọ yìí inú mà di ariwo ńlá. Ó lè jẹ́ pé ọ̀pọ̀ ọmọ Yorùbá ni wọ́n ń sọ̀kò ọ̀rọ̀ sí wípé ìwà tí kò fi hàn gẹ́gẹ́ bí ọmọlúwàbí ló ń hù. Kódà àwọn kan jẹ́ kó di mọ̀ pé ká ló mọ Ọọ̀ni ni wọn yóò mọ̀ pé ọba tó níwà rẹ̀ kọjá sísọ ni. Wọ́n ní kì í ṣe pé Ọọ̀ni yóò mọ̀ọ́mọ̀ dá jókòó, wọ́n ló ṣeé ṣe kó jẹ́ pé nǹkan ló ń ṣe ní orí nínú ilé tó fi pẹ́, àti pé ká ní Sowore ní sùúrù ni Ọọ̀ni ò bá tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ lórí bó ṣe dá jókòó, tí ó sì tún ṣàlàyé ìdí tó fi pẹ́ kó tó jáde sí i lọ́jọ́ náà.